Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Báǹkì Àgbáyé ti ṣetán báyìí láti ran àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí ò ní owó lọ́wọ́ nílẹ̀ wa. Ìjọba Ààrẹ Muhammadu Buhari ti ń ran ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Katsina lọ́wọ́ báyìí pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn nílẹ̀ wa. Bákan náà, a gbọ́ wípé Makarfi ti sọ wípé ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari lábẹ́ ìṣèlú All Progressives Congress, APC, òun ni gbogbo nǹkan ti ń le dọ̀yìndọ̀yìn. Nínú ìròyìn míì, àwọn agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Èkó ti kọ lẹ́tà sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fúnkọ̀ ológun nílẹ̀ wa lórí ikú lẹ́yìn tó pa ìǹpẹ́kítọ̀ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, ní ìpínlẹ̀ Benue, àwọn Fúlàní gbébọn panirun ni wọ́n tún ti ṣe ọṣẹ́ báyìí níbi tí wọ́n ti pa èèyàn 6 ní ìpínlẹ̀ náà. Bákan náà, ọmọ ọdún lẹ́yìn tí ò ju ọmọ ọdún 19 lọ, òun ni ó ti bá arábìnrin kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 22 ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ipá. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àdó olóró kan ti dún gbàmú báyìí ní orílẹ̀-èdè Afghanistan níbi tí àlùfáà kan ti sọ ẹ̀mí rẹ̀ nù pẹ̀lú àwọn míì. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Rangers ni ó ti ní wàhálà tóun ti ìpèníjà báyìí tó sì ti ń béèrè fún ìrànlọ́wọ́. Láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé kọ́pẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá yàrá ìpolówó ọjà ọ̀gbìn máa láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Báǹkì Àgbáyé ti ṣetán báyìí láti pèsè ìrànwọ́ fún àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí wọn kò ní. Ọ̀ṣínbàjò ló wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ síta báyìí wípé Báǹkì Àgbáyé lórílẹ̀‐èdè ti ṣetán báyìí láti rí wípé wọ́n ṣe ìrànwọ́ fún àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó jẹ́ wípé wọn kò ní owó rárá àti rárá. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ nílẹ̀ yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì Twitter rẹ̀, ìyẹn ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní òní, wípé òun ti bá ẹni tí ń ṣe ààrẹ fún Báǹkì Àgbáyé sọ̀rọ̀, ìyẹn David Malpass, níbi tí àwọn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ tó ń tẹ́bí lẹ́yìn tó fín àwọn ọmọ Nàìjíríà lápè nílẹ̀ yìí. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà àwọn tó sọ̀rọ̀ lórí àwọn nǹkan míì lẹ́yìn tó ṣe kókó. Ó wá ṣe àlàyé rẹ̀ síwájú sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ wípé Báǹkì Àgbáyé ti ṣetán báyìí láti ṣe ìrànwọ́ fún àwọn ọmọ Nàìjíríà léè tó jẹ́ wípé wọn kò ní púpọ̀ ní owó láti fi ṣe ìrànwọ́ fúnra wọn. Nínú ìròyìn míì, Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pín owó léyìí tó pọ̀ jọjọ fún àwọn kan tó ń gbé ní ìpínlẹ̀ Katsina o. Ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé Ààrẹ Muhammadu Buhari ni ó ti bẹ̀rẹ̀ báyìí sí ní kó owó léyìí tó tó 150 níye mílíọ̀nù náírà fún àwọn tí ó jẹ́ àwọn ọmọ ìlú Katsina o, láti rí wípé wọ́n pín fún wọn. Ìròyìn ọ̀hún ló léde báyìí láti ẹnu ẹni tí ń ṣe mínísítà.
Fún ọ̀rọ̀ àwọn ènìyàn àti ohun burúkú léyìí tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí o, ìyẹn Hajia Sadiya Umar Farouk. A gbọ́ nínú ìròyìn náà wípé ìgbésẹ̀ ọ̀hún ló ṣe kókó látàrí àwọn ìwà pẹ̀lú wàhálà lẹ́yìn táwọn agbésùmọ̀mí ti kó àwọn èèyàn sí nílẹ̀ wa o. Wọ́n tẹ̀wájú pé báyìí, láti ìgbà táwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní dàlú láàmú, ló ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wà nínú wàhálà àìríjẹ tòun ti àrímu. Wọ́n ní pé báyìí ńkọ́, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti wá kó owó tó tó 100 mílíọ̀nù náírà lẹ́yìn tó tó bíi púpọ̀ níye láti fún àwọn ọmọ Katsina lẹ́yìn tó tó 7,000 níye o. Wọ́n pé owó ọ̀hún òun gan ló wá pín fún wọn báyìí ní 20,000 náírà ní ẹyọ kọ̀ọ̀kan láti mú ọ̀hún délé. Ìròyìn wá tẹ̀wájú wípé ààrẹ Muhammadu Buhari náà ló ti ṣàlàyé tó sì sọ wípé òun fẹ́ kí wọ́n fún àwọn tó jẹ́ arúgbó lẹ́yìn tó yẹ wípé wọn yóò fún wọn lówó ọ̀hún dáadáa, ṣùgbọ́n kó fún àwọn ọ̀dọ́ ní díẹ̀ ní owó náà. Ìròyìn ọ̀hún ló wá ṣe àfihàn wípé ààrẹ Buhari ti ṣetán báyìí láti ṣe ìrànwọ́ púpọ̀ fún àwọn tó ń bẹ ní ìlú Katsina àti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn míì, ẹnìkan tí a mọ̀ sí Makarfi ti sọ̀rọ̀ síta báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ń gbóná jọnjọn ni lábẹ́ ìṣèjọba APC. Makarfi ọ̀hún ni tí a mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Ahmed Mohammed Makarfi, òun ló sọ̀rọ̀ náà jáde o ní àná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lẹ́yìn tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn tẹ̀wájú tó sì ṣe àfihàn rẹ̀ wípé Makarfi náà ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lẹ́yìn tó yẹ pé ó ń sọ̀rọ̀ wípé níṣe ni ìgbà tí wàhálà tó ń ti ìdààmú ètò ààbò lẹ́yìn tó mẹ́ẹ̀ nílẹ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní wípé ọwọ́ àwọn Boko Haram ló ti ń wáyé, tó sì ń sọ wípé níṣe ni ó ń wáyé ní apá àríwá nílẹ̀ yìí nìkan o. Ó ní pé nígbà náà ẹgbẹ́ òṣèlú PDP ló ń kojú wàhálà náà lábẹ́ ìṣèjọba Jonathan. Ó tẹ̀wájú wípé bó tilẹ̀ jẹ́ wípé wàhálà àwọn Boko Haram náà pọ̀ díẹ̀ nígbà náà, ṣùgbọ́n àwọn rí wípé àwọn gbìyànjú láti panu wọn mọ́ láti ti dẹ́kun wọn o. Ó tẹ̀wájú pé lọ́ọ́lọ́ọ́ báyìí, lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni àwọn Boko Haram ọ̀hún ti tàn kálẹ̀ kako, tó sì ti wá láti gúúsù gúúsù wọ ìlà àti gbogbo àwọn apá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé lọ́ọ́lọ́ọ́ báyìí, kò fẹ́ sí ibi tí ẹ kò ti ní àwọn agbésùmọ̀mí nílẹ̀ wa Nàìjíríà o. Ó wá ṣe àfihàn wípé bí ìjọba kan bá bá wàhálà nílẹ̀, ohun tó tọ́ ohun gan ni wọ́n kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kojú wàhálà náà o. Ó ní pé bó pẹ́ bóyá, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà kó má ṣe ṣe kó lè wáyé ní ọdún tó ń bọ̀ o. Nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kọ lẹ́tà báyìí ránṣẹ́ sí ọ̀gágun lẹ́yìn tó wà ní olúùlú Àbújá lórí ikú tó pa ìǹpẹ́tọ̀ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ti fi léde báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí agbẹjọ́rò tó sì jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà, ló ti jẹ́ wípé ó ti kọ lẹ́tà báyìí sí ọ̀gágun nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Leo Irabor, láti bẹ̀rẹ̀ sí ní tọ́nà yẹ ìwádìí wò lórí ikú kan lẹ́yìn tó pa ìǹpẹ́tọ̀ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ àwọn tó jẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ náà. Ìròyìn wá ṣe àlàyé rẹ̀ wípé ní ìlú Èkó ní wàhálà kan ti wáyé lẹ́yìn tó pa ọ̀gá àgbà ọlọ́pàá kan tá a mọ̀ sí Ìǹpẹ́tọ̀ Òrùpè Monday, níbi tí àwọn tó jẹ́ ọmọ ológun kan ti gbé tí wọ́n sì lù ú lálùbàrà títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé títí di àkókò yìí ni wọn kò tí ì ṣe ìwádìí kankan lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé ìǹpẹ́tọ̀ míì léyìí tọ́wọ́ tún bà tó tún ṣe wàhálà fóun náà tó sì ná ní àlùbàrà, òun náà ní Ìgbáfẹ̀ Òjó àti àwọn míì ní ilé ọmọ ológun ọ̀hún. Ìròyìn wá ṣe àfihàn wípé ẹni tí í ṣe agbẹjọ́rò kan tí a mọ̀ sí Táíwò Ọláwálé lẹ́yìn tó ń ṣiṣẹ́ ní abẹ́ chamber àti Fẹ́mi Fálànà náà, òun ló kọ lẹ́tà ọ̀hún sí ọ̀gágun náà, ìyẹn Ìrábọ̀, láti rí wípé ó lo ọwọ́ agbára rẹ̀ láti tètè ṣe ìwádìí lórí ikú tó pa arákùnrin náà, torí pé òun ní ìgbàgbọ́ nínú rẹ̀. Nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Benue o, Òun gan láti gbọ́ wípé ó kéré jù èèyàn 6 ló ti gbẹ́mìí mì lẹ́yìn tí àwọn tó jẹ́ Fúlàní darandaran ṣe ìkọlù lẹ́yìn míì síbẹ̀ o. A gbọ́ wípé ó kéré jù báyìí èèyàn bíi 6 ni wọ́n ti gbẹ́mìí mì ní àná Thursday lẹ́yìn tí àwọn Fúlàní darandaran ṣàdédé ṣe ìkọlù sí ibìkan tí a mọ̀ sí Guma ní ìpínlẹ̀ Benue o. A gbọ́ wípé ẹnìkan lẹ́yìn tí ó kọ̀ sórúkọ rẹ̀ gẹ́gẹ́ bíi Tana, òun ló sọ wípé ṣàdédé ni àwọn atiláwí Fúlàní darandaran náà wọ agbègbè kan lẹ́yìn tó jẹ́ Umela ní ìjọba ìbílẹ̀ Guma náà ní ìpínlẹ̀ Benue o, tó sì jẹ́ wípé déédé aago 3 ìrọ̀lẹ́ gan ni wọ́n wọlé. Wọ́n pé àwọn Fúlàní ọ̀hún ni wọ́n wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn tàkùtàkù sókè. Wọ́n ní lẹ́yìn náà níṣe ni wọ́n tún yọ àdá tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ni máa fi ṣe ọṣẹ́ léyìí tó pọ̀ púpọ̀. Wọ́n pé lẹ́yìn ìgbà tí àwọn èèyàn rẹ̀ yìí jẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sá fún ẹ̀mí wọn lẹ́yìn tó jẹ́ wípé wọ́n tún wá rí àwọn òkú bíi 6 lẹ́yìn tí wàhálà náà ṣẹ̀ o. Nínú ìròyìn míì, ọmọkùnrin kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 19 lọ, òun ló ti jẹ́ wípé ó ti fi tipátipá bárábìnrin kan lẹ́yìn tó ju ọmọ ọdún 22 lò pọ̀ báyìí. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Ebonyi òun ló ti ráwọ́ tó arákùnrin náà lẹ́yìn tó orúkọ rẹ̀ jẹ́ Miracle Onwe lẹ́yìn ìgbà tí ó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ àbàdì o. A gbọ́ wípé ìjọba ìbílẹ̀ Òhùakù gan ni ọwọ́ ti tẹ̀ ẹ́ níbi tí ó ti ṣe ọṣẹ́ burúkú náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Chris Anyanwu, ló fọ̀rọ̀ náà léde ní ìgbà tí ó ń fi ojú arákùnrin náà hàn fún àwọn tí ó jẹ́ akọ̀ròyìn ní ìlú Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi o. Ìròyìn náà ṣe àfihàn tó sì tẹ̀wájú sí wípé arákùnrin náà ni ó ṣàdédé lọ sínú oko láti lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú tipátipá pẹ̀lú arábìnrin kan tí a mọ̀ sí Ruth Nwezi. Wọ́n pe arábìnrin Ruth ọ̀hún gan ló wà nínú oko ní dédé àkókò náà níbi tí ọmọkùnrin náà tí orúkọ arákùnrin ọ̀hún jẹ́ Nwe ni ó ṣàdédé lọ sínú igbó náà tó sì ti obìnrin náà sínú igbó. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n pé ó bá ṣe yùnkẹ́yùnkẹ́ ní ọ̀nà tí ò tọ́ tó sì tún gba àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti owó lẹ́yìn tó tó 5,000 lọ́wọ́ arábìnrin náà. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí arábìnrin náà ti ń pè fún ìdájọ́ èyí tó yẹ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àdó olóró kan ló dédé dùgbàmù báyìí o ní orílẹ̀-èdè Afghanistan níbi tí àáfàá kan ti gbẹ́mìí mì nínú mọ́ṣáláṣí míì àti àwọn kan ò. A gbọ́ wípé àdó olóró kan lẹ́yìn tó tún gbàmú ní agbègbè kan tí a mọ̀ sí Herat ní orílẹ̀-èdè Afghanistan, òun gan ló ti pa àlùfáà ńlá kan pẹ̀lú àwọn míì lẹ́yìn tó tó 20 níye. Ìròyìn tẹ̀ wájú báyìí wípé ibi tí wàhálà náà ti ṣẹlẹ̀ òun la mọ̀ sí Buraza ní ibì kan tí a mọ̀ sí Herat ní òní Friday. Ìròyìn tẹ̀wájú wípé kódà àwọn tí kankan ò tí ì wá wípé àwọn gan làwọn ju àdó olóró ọ̀hún. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Mahmood Rasulu, òun náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti àlùfáà ọ̀hún, ìyẹn Mujid Rahman Ansaru, òun ló jẹ́ pé ó ti gbẹ́mìí mì báyìí o lẹ́yìn tí wàhálà kan ṣẹ̀ tí àwọn kan rí àdó olóró mọ́lẹ̀ o tó sì ti pa ẹni tí ń ṣe àáfàá náà pẹ̀lú àwọn tó jọ ń kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀. Wọ́n tẹ̀wájú wípé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ikú ọ̀hún. Ìròyìn wá ṣàlàyé síwájú sí pé àáfàá ọ̀hún, ìyẹn Mujid Rahman Ansari, ló jẹ́ ẹni tí ó fi tọwọ́tọwọ́ àti tẹsẹ̀tẹsẹ̀ gba àwọn tí a mọ̀ sí Taliban ọ̀hún ní ìlú náà tó sì ń sọ̀rọ̀ gbè wọ́n ní gbogbo ìgbà. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Rangers òun ni ó ti wà nínú àìsàn báyìí tó sì ti ń béèrè fún ìrànwọ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ìròyìn ṣe àfihàn wípé agbábọ́ọ̀lù kan fẹ̀yìntì tẹ́lẹ̀ rí owó tó kọ̀ rẹ̀ ń jẹ́ Kenneth Abana, òun ló ti ní àrùn ọlápárọlẹ́sẹ̀ báyìí o lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún ìrànwọ́ báyìí o. Abana ọ̀hún ni àwọn èèyàn mọ̀ sí Májíìkì lẹ́yìn tó gbá bọ́ọ̀lù jẹun dáadáa fún ikọ̀ Rangers o. A gbọ́ wípé ó ti wà ní hospital kan lẹ́yìn tó ń bẹ ní Enugu Ukwu ní Anambra. Ìròyìn wá ṣe àfihàn wípé lọ́wọ́lọ́wọ́ báyìí Yìí arákùnrin náà tó ń jẹ́ Àbánà ọ̀hún ní ọjọ́ orí rẹ̀ ò ju ọmọ ọdún 73 lọ, tó sì ti wà lórí bẹ́ẹ̀dì báyìí, yẹn lórí ibùsùn fún odidi ọdún 2 o, tó sì ti ń lo wheelchair báyìí láti máa rìn ká. Àgbọ́ báyìí pé àwọn agbábọ́ọ̀lù míì lẹ́yìn tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀, ìyẹn Emmanuel Okala, òun náà ti wà níbẹ̀ tó sì ti ń bẹ àwọn ọmọ Nàìjíríà báyìí láti dìde ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà tún lè má tún gbàgbé pẹ̀lú ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó jẹgẹrẹ láǹfààní láti máa já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Báǹkì Àgbáyé ti ṣetán báyìí láti rọ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn tó jẹ́ wípé wọn kò ní rárá, Ọ̀ṣínbàjò ló wí bẹ́ẹ̀. Bákan náà, Ààrẹ Muhammadu Buhari ti kó owó tó pọ̀ púpọ̀ lọ sí ìlú Katsina láti rọ àwọn èyí tí ò ní owó náà lọ́wọ́. Nínú ìròyìn míì, lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ló ti jẹ́ wípé ohun gbogbo ti ń le dandan báyìí fáwọn ọmọ Nàìjíríà, Makarfi ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ́ fún yín wípé àdó olóró kan dún gbàmú lẹ́yìn tí ó pa àáfàá kan pẹ̀lú àwọn míì lẹ́yìn tó tó 20 níye ní orílẹ̀-èdè Afghanistan o. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan fún ikọ̀ Rangers, òun ni ó ti wà nínú hílà hílo báyìí tó sì ti ń béèrè fún ìrànwọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi o. Tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire lójú owó rí, ire lójú wa yóò máa rí o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,